Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, eléyìí máa tún gbẹnu tán. Ó ṣókùnkùn biribiri bí ìdí àtùpà. Ẹ jẹ́ ká jọ tọmọlẹ̀ sí o, ta ló lọ́mọ?
Ẹgbọ́n, ta ló lọ́mọ o? Kó wá sọ, kó jáde wá.
Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, eléyìí máa tún gbẹnu tán.
Ìgbẹ́nu tán.
Ó ṣókùnkùn biribiri bí ìdí àtùpà.
Ó ṣókùnkùn o.
Ẹ jẹ́ ká jọ tọmọlẹ̀ sí o, ta ló lọ́mọ?
Ẹ̀gbọ́n, ṣékún ló lóko ní àbí pàkúté ni o? Ìpàdé dẹsẹ̀ àlà fẹ́ni tó bá lágbára o. Ha! Tẹ́ni méjì bá ń tayò, ẹnìkan ló máa já mọ́ lọ́wọ́.
Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, eléyìí máa tún gbẹnu tán.
Jáde wá o.
Ó ṣókùnkùn biribiri bí ìdí àtùpà.
Ó ṣókùnkùn o.
Ẹ jẹ́ ká jọ tọmọlẹ̀ sí o, ta ló lọ́mọ?
Ẹ pín sí méjì, kó ní kálukú mú tiẹ̀. Ha, kì í ṣe ọ̀rọ̀ bíi ojú ọmọ o. Tí ọ̀kẹ́rẹ́ bá ti ságùn roko, ojú ọdẹ máa dá.
Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, eléyìí máa tún gbẹnu tán.
Ìgbẹ́nu tó sẹ́.
Ó ṣókùnkùn biribiri bí ìdí àtùpà.
Káwá
Ẹ jẹ́ ká jọ.
Ilé tó ń le jù, kí ló dé?
Nǹkan kan ṣe mí, mo lè jù kẹ́.
Ó dẹ̀ ń le jù, ó ń le jù. Kí nìkan tó ṣẹlẹ̀? Sọkọ́ tó ṣẹlẹ̀ fún mi.
Bá mi lè máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Gbà tó ti rí mú gùn bá mi máa ṣe rẹ̀. Dúró ná. Ta ni má tún rí ọ pẹ̀lú ẹ̀?
Wọ́n mi lè jọ jẹ́ kí n rẹ́rìn tán. Jọ, torí Ọlọ́run, má sọ fún mi pé nítorí pé orí mi àti èèyàn ní tree ló ṣe act by. Ó funny o. Just because orí mi àti uncle mi ní tree ló ṣe act báyìí, ló ṣe ń ṣu ẹnu pọ̀, ló ṣe ń lejú mọ́ mi nínú ilé.
Uncle ẹ̀ ni. O lè ní kí n wá kí wọn, káwọn náà mọ̀ mí. Ókè o, ọkọ mi ní o, ẹ̀bẹ̀ yòókù, ẹ̀gbọ́n mi ní o, ó parí.
Uncle mi ní now, that's my uncle. Ó mọ̀ pé mo ti máa ń sọ fún ẹ pé mo l'uncle kan l'Àbújá tí mo ti máa ń jọ̀rọ̀ wọn lẹ́nu. That is him. Wọ́n kọ́ wá sí Èkó ni wọ́n wá kí wa and he said he was hungry. Mo kàn ní ok, jẹ́ kí n gbé yín lọ sí tree, kí n lọ fún yín ní treat. Wọ́n dẹ̀ oúnjẹ tó ọmọ òkè ká lọ lé, ká lọ jẹ oúnjẹ yẹn yẹ́lò dẹ̀ rí wá lẹ́nu ọ̀nà yẹn. That's just it. Ah, báwo ló ṣe ń sound báyìí? Kí lọ kí mú ẹ lọ bá wọn, kí sọ pé ẹ uncle o, ọkọ mi rèé o, ọkọ mi, uncle mi rèé. Ah, ọkọ báwo? Ah, ṣé wọ́n ti mọ̀ ẹ́ lé wa ni? No, mo ti máa ń sọ fún ẹ time without number. I've been saying this like over and over. Ipe sórí ilé tí mo ti wá, wọ́n strict gan ní family mi, most especially ìdílé daddy mi. Tí o bá ti mú ọkọ lọ lé báyìí, kọ́kọ́ yẹn ṣe nǹkan lórí ẹ̀, kọ́ mọ̀ pé ok, o ti fẹ́ o gẹ́gẹ́ bí ìyàwó, o ò ní right láti introduce ẹ sí any member of the family, anybody, even the extended families. O ní láti máa sọ fún wọn pé ah, ọkọ mi lélẹ̀. It is wrong. They don't do it in my family. So kí wàá lọ sọ fún ọkùnrin mi tó dẹ̀ strict gan, kí wàá lọ sọ fún wọn pé ah, ọkọ mi lélẹ̀, á máa wò pé ah, so ọmọdé yìí ti yàwọ́ báyìí, á máa wò pé bóyá loose girl ni mí. Ah, kò possible now.
Ìwọ náà rí màá kún mo love ẹ náà.
No, oh, love me, no má sọ bẹ́ẹ̀, because ibi tí love bá wà, trust máa wà. So there's no trust, which means pé kò sí love. Àwọn tó yẹ pé tó bá rí tó in fact kò tẹ̀ débi kan, kò rí mi lẹ́sẹ̀ ọkùnrin kan kó máa kiss mi, kó yẹ kó sọ pé no, ìyàwó mi ni, I trust her, there is more to this.
Eh?
Yes.
Jọláyẹmí, tí n bá rí ẹ pẹ̀lú ọkùnrin
Yes.
tí wọ́n kiss ẹ, má tún sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn mọ́ láìláì.
Eh.
Bí kan ṣe ẹ. Jọ́.
Ah, o wá trust mi, mi like ẹ. Ah, kò dáa o. Ah, ìwọ náà wà lọ mọ àwọn òbí mi náà.
Yóò wọ kankan wá fi sí.
Ìwọ ni kò sọ ọjọ́ tó bá ti rẹ́.
Tó bá ló yà sí ti yá náà nìyẹn.
Ẹ bí apalọ múra ká máa lọ báyìí.
Jọláyẹmí, ọ̀gá o, tó bá ti ṣe mí báyìí, tí n bá ti rí ẹ, ní pé kí n sáré rí ẹ ní bẹ́ẹ̀dì báyìí.
Bẹ́ẹ̀dì nìkan ló
mọ̀. Pè lánàá, kí ló ṣe fún un?
Ah, àná yẹn tough, ó tough gan. Ah, ọ̀dọ̀ àwọn daddy ni mo wà. Mi ò tiẹ̀ lè jáde, mi dẹ̀ lè gbé kọ́.
Mummy náà nǹkan?
Wà, everybody wà.
Báwo sá ni gbogbo ẹ̀?
Hey baby, báwo ni? Níbo ló ń lọ?
Yeah, mo kàn fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi. Lákojú. Kí ló ṣẹlẹ̀? Ta ni mo rí wọn pẹ̀lú ẹ̀?
Oh, uncle mi mà nìyẹn. Uncle mi ni.
Uncle ẹ̀?
Yeah.
Uncle ẹ̀ tí mi ò dẹ̀ mọ̀.
Ta ló mọ̀ nínú family mi? Mo ti máa ń sọ fún ẹ pé tó o bá ti wá sílé báyìí kó wá dáná báyìí pé o fẹ́ fẹ́ yàwó, ó lè mọ anybody nínú family mi, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Ok, orí yẹn sọ. Kó òru lànà ẹnìkan ránà fín.
Níbo ló ń lọ?
Mo fẹ́ lọ kí wọn nínú.
Ah, má lọ. Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn. Already wọ́n ṣe ń bínú sí mi, wọ́n ní pé báwo mo ṣe múra báyìí, ìwọ tún máa lọ.
Ìjọ èmi náà fẹ́ complain, mi ò láì nǹkan tó wọ̀. Sọ pé tó bá pẹ̀lú mi nìkan ni kó máa wọrú nǹkan báyìí.
Mo ti gbọ́. Ah, wọ́n ń bínú seriously ni o.
Wọn ò jẹ̀bi, tí wọ́n bá pẹ̀lú ọmọ orúkọ wọn ò jẹ̀bi náà. In fact, tí wọ́n bá ná ẹ lórí nǹkan tó ṣe, wọn ò jẹ̀bi. Èmi gan máa support wọn. Wọ́n lè ṣe máa wọrú ilé jáde.
So tí n bá tún wá mú ọ lọ bá wọn sí máa pé àǹkan táwọn sọ náà nìyẹn, nǹkan ọkùnrin kiri.
O sure pé wọn ò ní fi pé mo rú títí mo bá ní wọn báyìí tí mi ò jáde?
Wọn lè inú bí wọn gan.
In fact, ó dà pé aṣọ tó wọ̀ yẹn bí wọn gan, ojú wọn lè bákan bákan. Anyway, be careful, wọn máa wọrú nǹkan báyìí jáde mọ́.
Mo ti gbọ́, máa wọrí, máa bẹ́ẹ̀ cover up.
Tẹnu ọ bóyá torí pé ojú wọn lọ́dọ̀ ṣe láìkẹ́ same complexion.
A fi pupa jọra family wa.
Ẹ pẹ̀lẹ́ ní family, àwa náà máa ń dúdú family wa.
All right, darling, take care of you. Yeah?
All right.
Bye.
Bye, love.
Bye.
Jẹ́ kọ́ mọ̀ létà pé wọ́n ló sọ pé kí n máa kí wọn. All right, love. I'll see you.
So, kí là ń sọ lọ? Mo ti máa ń sọ fún ẹ pé kò dáa bá ṣe máa hang kiri lẹ́gbẹ̀ẹ́ títì.
Gbàgbé, gbàgbé sórí jọ.
Kí nìyẹn?
Mo ní ta ni wọ́n sọ pé ẹ kò dá bá
Ẹ take it easy. Ah, uncle mi nìyẹn náà. Uncle mi ni. Níṣẹ́ ló ń sọ̀rọ̀ sí mi pé mo ṣe máa dúró lẹ́gbẹ̀ẹ́ títì pẹ̀lú ọkùnrin.
Uncle ẹ nìyẹn?
Ẹ ah, ó ṣàmọ̀ kan strict nílé wa.
Ẹ tó ga o.
Kí nìyẹn? Ṣé wọ́n ń bínú ni?
Uncle tiẹ̀ ni àbí? Ẹ́.
Ó dẹ̀ bá bínú náà, àwọn uncle mi ni. Ó ga o, tí ẹ̀ lọ́wọ́ ṣe ń bínú, kò yẹ kó bínú náà, ó dẹ̀ wá ń bínú. Uncle mi ni.
Ti pé ajá fún ẹ lọ́bọ̀ o, nàndú mugun bí mugun kò bá fi ọpọlọ kún ọpọlọ.
Sister, ẹ wo, inú mi dùn pé mo pè yín, ẹ dá mi lóhùn, ẹ wo pé mo kéré. Lágbára Ọlọ́run, àní wáyé tì. Ẹ wò mà, torí ọ̀rọ̀ Jọláyẹmí ni mo ṣe pè yín mà. Ẹ wo, torí ẹ̀yin àgbà náà lè máa sọ pé tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò burúkú, tá a bá tètè sọ fún un, irú hẹ́rẹ́ ò ní jẹ́ ká sùn lóru. Mímú ẹ wo etí wo ló ń bá ní gbọ́ kí Jọláyẹmí máa dé ọkùnrin méjì at the same time. Mo dé ti sọ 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 sọ, kò gbọ́ sí mi lẹ́nu. Èmi dè mọ̀ wípé fún ara ẹ̀ náà ló fẹnu ara ẹ̀ sọ fún mi pé òun ò ní ìyá mọ́, òun ò ní bàbá, ẹ̀yin nìkan ṣoṣo náà lòun tó ní nílé ayé. Mo dẹ̀ wípé tèmi bá kéré láti bá sọ̀rọ̀. Ìdí nìyẹn tí mo ṣe ránṣẹ́ pé yín pé ẹ̀yin ẹ ṣàtún lè bá sọ̀rọ̀ bóyá gbọ́, torí tí bá sọ báyìí bí kò nà mí ni.
Ah, ẹ jọ sis, kí ni nǹkan tó bad ńbẹ̀? No, kí ni mo ṣe téèyàn kò ṣe rí? Ẹlẹ́ sọ́ọ̀sì bí ẹni pé wọ́n sọ pé mo jalè. Wá wá wá, ìwọ wọn sọ̀rọ̀ tó sọ pé fẹ́ sọ̀rọ̀ àti wọ́n fẹ́ sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀. Bó ṣe ń tọ̀rọ̀ ọ̀nà látẹ̀kọ̀ kò bí nínú o. Ṣé dandan ni kò sọ̀rọ̀ kò insult mi ni? Ó lè sọ̀rọ̀ kò sọ̀rọ̀ straight, ǹjẹ́ kò yẹ pé o àti jẹ́ kó lè lọ pa sí mi ò. Anyway, torí ìmọ̀kọ́ tí mo ṣe tí ọkọ̀ ṣe rí, kí ló bad ńbẹ̀?
Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Ó mọ̀ wípé mi àti ẹ náà ló kù látìgbà tí bàbá wa àti ìyá wa ti kú. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ ṣe ń rí ẹ láti kékeré. Ilé obìnrin ò kì í pẹ́ ṣú. Ṣó o bí gbogbo nǹkan tó ń gbé káàkiri yìí oúnjẹ ẹ lójú? Nígbà tí ilẹ̀ bá ṣú, wà tó mọ̀. Tí obìnrin bá ti tó àsìkò yìí báyìí, ó yẹ kó ti mọ nǹkan tó máa ṣe. Ó ti tó àti lọ́kọ náà, ọkùnrin ẹyọ kan ló yẹ kó máa date. Kí wàá ní problem ẹ tó ń date ọkùnrin méjì?
Àti ẹ̀jọ̀, má bínú, mo fọwọ́ àtọmọ dín in lẹ́nu. Ṣọ́ mi yé yín? Mo wà àtọmọ fi dín in lẹ́nu. Ẹjọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ yóò yé mi o. Ṣé bí mo ṣe wà yìí sí sí ni mí o? Kò ṣe pé bí ẹnìkan ti gbé yín sílé o. Ṣé ó possible kí wọ́n kó gbogbo eggs mi kí kò sí basket kò tó wà lọ fọ́nkọ́? Tó kí ló bá mi pé kí n wò pé òkè ọkùnrin méjì bíi mẹ́ta, méjì méjì mo ṣe fẹ́, àwọn tó fẹ́ mẹ́rin náà, kí ló pọ́ kí nínú mẹ́rin kí lè mẹ́rin kan bẹ̀ lọ? Kí ló bàjẹ́ ń bẹ̀? Ṣó bàjẹ́ ń bẹ̀ ni? Àwọn ohun tó ń sìn wá wá bẹ̀, jẹ́ kó yẹ lọ pé àti jẹ́ kó yẹ lọ pé gidi gan-an ni. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń sọ yẹn, ọmọ ní dáadáa o. And don't choose by force, nígbà ìfọ̀ tó wá ní pẹ́lẹ́ ìpín wa náà mi ti ń pọ̀ jù nígbà rí ẹ̀ sọ́tọ̀.
Bọ́ọ̀lù jẹ o, ṣòtìgbọ́n tí ní oge tó ge jẹ. Ẹ ṣe ìjọba ẹgbẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ tí wọ́n tó ní sísá tí wọ́n lọ́rùn ìsìnkú. Ẹ̀ lọ sí wọ́n gbà lórí ìjọ sí yóò ṣe ẹgbẹ́ lọ́wọ́ wọn náà bẹ́ẹ̀. Kí ló kọ́ ẹ̀? Kí sọ ọkọ̀ fún ẹ? Sórí gbogbo ṣọ́ọ̀bù ẹ tó ń pa tẹ̀ yìí. Ṣọ́ọ̀bù máa tó close o. Gbogbo mọ́tò ìta máa tó palẹ̀ mọ́ náà lè lọ tán. Bójú rẹ̀ bí wọ́n fi nǹkan tí màá bẹ̀ sọ ò ní gbọ́. Ṣáà rántí nǹkan tí mo sọ fún pé kò ṣe. Tó bá dẹ̀ wọ́n kò máa ṣe tiẹ̀ lókun. Gbogbo ètò sọ yìí na story kókó ní ọjà wọn ló tó ń ṣọ̀bù ọjà lè tó tì. Àti ọjà ilé ló tó tì. Ọjà ń jẹ́lọ̀sì ló ń jẹ́lọ̀sì. Kókó ẹ̀yà Jọláyẹmí. Ó Jọláyẹmí. Sista Jọláyẹmí. Sista ṣe rí bó ṣe máa ń ṣe ṣe bí jáde níwájú mi. Bó ṣe máa ń ṣe yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Má bínú má ẹ jọ̀ọ́, ẹ má
Kò sí problem.
Ó ń fi eku kan rẹ ọmọ méjì ṣọ̀tún sòsì máa bàbí kan jẹ́. Ohun tó ń bí ni kò ní ṣàì bí ni.
Baby, ṣé lè yóò wá pọ̀ jù? This is 1.5 million. Wait, wait. Ṣé mi mo lówó yìí?
Ìwọ ni nà.
Èmi ló fún ní ₦1.5 million. Oh, thank you, darling. Thank you. Thank you, darling.
Jọláyẹmí, kékeré ní gbogbo ilé o. Ojú ilé lọ́dọ̀ mi. Tí n bá fún ẹ ní ₦10 million mo ṣe dúró yìí. Kò pọ̀ jù ẹ lọ. Kò sí nǹkan tó fẹ́ tí mi ṣe fún ẹ. Mo ti promise ẹ. Anything tó bá fẹ́. Eléyìí kékeré ni. Má gbàgbé kó rán mi létí owó tí mo ní fẹ́ fi ránṣẹ́ sí mọ́mi lọ́la.
Oh, God bless you. Thank you so much, darling. Ṣé baby ẹ, ṣé níbi tó ti mú owó yìí kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ ò ní kán sálẹ̀ àpò. Ọlọ́run túbọ̀ máa máa bless ẹ fún mi ni. Ọlọ́run ò wá ní fi mí bú ẹ. A máa pẹ́ fúnra wa pẹ́pẹ́pẹ́pẹ́. Thank you so much, baby. Thank you.
Ó ń fi eku kan rẹ ọmọ méjì ṣọ̀tún sòsì máa bàbí kan jẹ́. Ohun tó ń bí ni kò ní ṣàì bí ni.
Jọlá, ṣé already mo ti miss ẹ ṣá.
Ah,
I'm telling you.
Èmi ló ń sọ fún yẹn o, honestly. Ojú ń ro mí.
Ojú nǹkan kọ́ ló ń ro mí, gbogbo ara ló ń ro mí. Mi kàn tí ẹ lè, mi ò lè mọ bí n ṣe lè fix ẹ sí brain mi, tí brain mi dè máa accept it without troubling me. Pé mo máa feel it all this for so long.
Ah, how long ló fẹ́ stay yẹn náà? 6 months àbí?
At most 8 months.
Ah, mo miss ẹ gan.
Oh, darling. Kọ́tẹ̀ ní bóyá o tẹ̀lé post kiss sí mi ni láti ẹ̀ máa lo yẹn. But ká ló lè post kiss sí mi, ṣé o lè post ilé sí mi ni? Ilé ìtẹ̀rẹ̀ ọmọ mi ò jẹ́ nǹkan tó dùn tó rí o. Mi ì ṣeré, ọmọ bí mi ń parọ́ fún ẹ tó bá ti di level yìí. I've never tasted anything as sweet as and sensational. Well, darling, you know what? Ó dà kí bóyá ńgbà tí mọ́mí wà nù yẹn, wọ́n máa ń láyìn. Ó dùn yàtọ̀.
Ṣó dùn tó yẹn ni?
Ah, ó dùn, ó dùn. Ṣé wọn pé ṣíbí ni mo fi ń jẹ ọpọlọ ló ti máa ń dùn. Mo máa ẹ̀ máa sọ oríṣiríṣi òyìnbó.
Èmi kò máa enjoy
Oh my God, I'll go to UK. I'm traveling to US. Oh God, oh my God. Ó tún mọ́ mi ló jẹ́ bẹ́ẹ̀ ní kọ̀tọ̀kọ̀tọ̀ ni mí. Tí bá ti jáde mi ò mọ tó ṣe mí. Mi ṣeré Ọlọ́run, but ṣé mo nǹkan tá a máa ṣe rẹ̀? Tó bá ti kó few days tí mo ń lọ, I make sure pé o àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́. No, àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, alẹ́, òru, ìdájí. Àwọn máa fúnra wa ní.
Àánú jẹ́ ká bẹ̀rẹ̀ sí. Mi fẹ́ miss ẹ̀. Kí ló dé? Ṣé fẹ́ pa mí ni?
Mi lè pa ẹ́. Ah, ọ̀gá, jọ jẹ́ kí n sáré tún.
Ìwà sani, nísù nísù nísù. Lẹ́yìn ọwọ́ mélòó?
Ọwọ́ mẹ́rin ni.
O tún sì fẹ́ ṣe?
Ah.
Lẹ́yìn ọwọ́ mẹ́rin. Ah, ní sùúrù, ah, má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ah, ìyàwó lè mi, ìyàwó lè mi máa jẹ́ fún ẹ. Ìyàwó lè ni mo máa jẹ́, so má ṣe mí bí ọmọ sáré wá gbà.
Dúró sàn pé mi kì í ṣe irun kan báyìí níta.
Eh,
Ọ̀nà kan náà ni. Ọ̀dà má bínú, jẹ́ kí n ṣe nǹkan sàn.
Ah, oh God. Ah.
Security lolúwa ẹ̀ ń ṣe yìí, òun ni ò sí gẹ̀yìn. A lè sọ olúwa ẹ̀ lè gba promotion kó ń bà kọjá pé iṣẹ́ báńsà ni ó padà yọ. Jẹ́mi náà mọ bíúdi gẹ̀mí.
Wèrè táwa wá gbé kínní fún kó bá yàn bíúdì ẹ̀, ó mọ́ mi ní gbígbà tó ṣe kí bàbá wọn fẹ́ lọ bá mi wẹ̀ dàjà ẹ́ ah ló ń wo yìí láìsí lólympic. Olympic man lift yọ dá padà yé ó wo Ọlọ́run Ọlọ́run ló mọ orúkọ kẹrin tó fi ṣe kí. Ta ni ta ló wà mẹ́? Bàbá yín gbé wéètì lọ́wọ́. Ayọ̀mát àtàní ìwà ọba jẹ́ kéèyàn kan géètì ọtí ẹ̀ ní jẹ́ kéèyàn téèyàn ṣiṣẹ́ kẹ̀kẹ́ kéèyàn ọmọ sáré gbóni. Wèrè máa gbégbó máa gbógo yà. Ẹni sùúrù ìwọ gbẹnu sọ̀hún bóyá kí kó fi géètì lẹ́ẹ̀fọ́ ẹ̀ kó wá bá wọn sí wọn èèyàn tí ní kalẹ̀ kọ́ ọ kúkú wá gbaṣẹ́ lọ́wọ́ yẹn. Wèrè èmi mò ń ṣiṣẹ́, ìwọ lọ ń gbé, èmi náà ni mo ń gbowó oṣù lẹ́yìn egun ẹja wèrè tán jẹ́ nìkan ni màní Kéènì ẹ̀ ọ̀fẹ́ gbogbo wèrè.
Kọ́bí mo ṣe ń kẹlẹ̀ fún látọ̀.
Mo dá Wá wá wá, kí ló wá sí?
Kíni? Kí n tù ní. Tí mo wá ṣe ń bo. Tí mo wá ṣe ń bo.
Tí mo ti ní kọ́ mọ̀ wá bímọ.
Kí n ṣe ní wáì.
Ó yá, sọ.
Kí n ṣe ní wáì. Nígbà tó èkó le, kí ló mọ̀? Ṣé o tiẹ̀ tí a sọ mí dolóorun ìyanu? O wá yọ ọ́ bóde. Ṣé ká mọ̀ jẹ́ ládìí lọ?
Ẹ mọ̀ gbà mí. Kí ni èèyàn fẹ́ ṣe tí wọ́n fẹ́ fi tẹ̀yàn ọmọ aráyé lọ́rùn báyìí? Ẹ ní ok, ọ nígbà tí mo fẹ́ jáde mi ò jí ọ. Tí nígbà téèyàn bá tó fi yín lẹ̀ kẹ́sùn ní ìṣe ó tó sọ pé ẹ jẹ́ kẹ́ ẹ lálàáfíà o. Mo sì fi ọ́ lẹ̀, mo wá wá bí iṣẹ́. Sọ kọ́ sọ pé táwọn ọ̀gá bá wà nínú ìsìn sọmọ pé ọtí cause trouble nìyẹn. Kí ni kókó nǹkan tó ṣẹlẹ̀ náà? Mò ń gbọ́.
Fún mi lówó oúnjẹ.
Owó oúnjẹ.
Àbí sáwọn Àyìndé ò ní jẹun lé? Sáà ní jẹun.
Ah, oh my God. Ah, ah, sáwọn Àyìndé ò ní jẹun. Ṣé àwọn Àyìndé náà ò lè gbàwẹ̀ ni? Sábà Barrister ò lè gbàwẹ̀? Ẹ sorry. Ẹ ṣé wàásù ok Àyìndé tọ̀dọ̀ mi mú tẹ̀ ti gbàgbé. O ti orí mi rú báyìí nísìn. Mo ti fi Barrister pé Kollington nísìn. Ẹ àwọn Àyìndé náà ò lè gbàwẹ̀ díẹ̀ kó tó di pé ọkọ.
Ó dáa bí n bá ń gbàwẹ̀ gbogbo eléyìí eléyìí tó ń torí ẹ̀ kú ṣé yóò rí báyìí kí n máa gbàwẹ̀.
Ìyá Àyìndé, sorry, láàrin èmi pẹ̀lú rẹ̀ ajá ló sì kẹta wa bá ṣe wáyé. Mo ti mọ̀ pé òun máa gbọ́, òun náà ń gbọ́ nǹkan tó ń sọ.
Ẹlẹ́mìí ni.
Gbogbo eléyìí tó ń ṣe kí èmi náà bọ̀ mánéjì rẹ̀ ni. Eléyìí tí wọ́n mọ́nópọ́ọ̀sì èyí kò jọ pé èèyàn mánéjì ẹ̀. Tí ẹ bá ṣe pé ńgbà mi ti bá jẹ búrẹ́dì wa láti ta tó lu òró mi mu, tèmi ó kàn gbé síta pé tọ̀ bá mi kó àwọn ìbejì o kí mo mi díẹ̀ lára wọn o. Ṣé o wá wà nù
Kò sí wàhálà báyìí. Bí bàbá ẹ̀ sì pariwo nìsín, fún mi lọ́wọ́ nìsín o, fún mi lọ́wọ́ nìsín o, o kó bára rẹ ni. Tí wọ́n ìwà bàbá yìí dè mọ́ jẹ́ máa yé, bàbá yìí dè mọ́ jẹ́ máa yé.
Mọ́ pariwo mọ́ o, mọ́ pariwo mọ́ ọ níṣòro jọ owó èsì wa yìí ₦700 ní sùúrù, ₦700 ni. Èmi náà ká kọ́kọ́ gbà pé mo fi lè dání báyìí, ilé ìlà máa pín gbà fún mi ní sẹ́ńjì ₦100.
Kí ni kí n fi ṣe?
Kò tètè máa lọlé ní kó fi wọ́n mọ́tò lọlé padà. Kíni kíni?
Ẹ fi gbogbo ara gbádùn bàbá yìí.
Ìgbádùn sọ́sibítù ló ti wá bá mi ní síbẹ̀ nu sẹ́ni ọ̀sìn ní ìgbádùn.
Èmi ò mọ̀, àfi bẹ́ẹ̀ ṣe ń wí. Ẹ dákun, ẹ fún lọ́wọ́ sọ́wọ́ eléyìí ká fi jẹ́ kí ni ká ìrà sẹ́kọ̀ọ́ ni àbáká.
Mo mọ̀ sí ìyàwó fẹ́ láyé mi o. Ó dà ń gbà. Yọ 150 mẹ́kọ̀ọ́ fún mi ₦50.
Níbo ni mo pàdé ẹ̀jẹ̀?
Àbí dídìrín lélẹ́yìn ni. Dákun kó wájú mi jáde.
Fún lówó o.
Gbà. Gbàdá ní jẹ́ lọ mú 1,000 wá nulẹ̀. Kó lè jẹ́ 1 2.
Ó dà bá.
Wàá mọ̀ tí ó sì dé mi bíbá ìkẹsàrí mú 1,000.
Mọ̀ pẹ́ o. Mọ̀ pẹ́ o.
Èmi ò ní pẹ́ bọ́tà.
Ó yá.
Tí bá ti dé ní mọ̀ sẹ́tù gbogbo ẹ̀. O ò ní kú re. Ẹ á máa pàdé ńlé olórí burúkú olórí burúkú ni ọ̀nì. Ẹ mọ̀ gbàgbé ọ̀yà wèrè sá.
Báwo ni? Ẹ̀rín yẹn lágbára gan. Kí ló máa fún mi jẹ́ ń sìn?
Kí ni ọ̀fẹ́ jẹ?
Ẹ́ Ìyẹn.
Ọ̀fẹ́ jẹ. Ọ̀nà ló máa gun. Ọkọ̀.
Ṣẹlẹ̀ ni. Kí lélẹ̀? Mo bá ẹ sọ̀rọ̀ kí ni tó ń gbélé? Ta lélẹ̀? Who's this? Jọláyẹmí.
Ta ló ẹranko yìí?
Kí n gbogbo lẹ́yìn náà, ó ń bolo tirẹ̀ lẹ́dẹ̀.
Sẹ́nu gbà yìí. Bá sọ̀rọ̀ máa kó jáde kúrò níbí kó sì kúrò níbí.
I don't have any business with you. Oh, ẹ tẹ́ mi fẹ́ ni mo bá ní business.
Dá lóhùn náà.
Ṣọlá ìgbà wọn lọ sí zoo tó lọ mú yàn wá láì sọ fún mi ṣá máa rí ẹranko nulẹ̀ mi ò ní mọ̀ ni. Jọláyẹmí, what is this? Kí lélẹ̀? Hello?
Òde wọ bí wá. Ṣé kìí ṣe pé nǹkan ṣe ẹ́?
Mo rò pé forí gbálẹ̀.
See, gentleman, mi ò ní wàhálà kankan láti bẹ́ fà. Ìyàwó tí tèmi tí mo wá bá ni mo ní wàhálà láti bá fà, ok?
Ìyàwó ẹ̀ ni ó dàbí pé nǹkan ti ń ṣe.
Bóyá èmi tí mo jẹ́ pé èmi gangan lọ́kọ ni, bóyá àwọn tó yẹ pé òun bẹ́lẹ̀ jayán ló ṣe báyìí, ó máa mọ̀ hospital ló máa ti jí.
Orí ẹ ti dàrú. Torí ò bá dàrú ni ò ní wá síwájú mi. Jáde kó rẹ̀ dà sọ̀rọ̀.
Tó bá yẹ pé gbèbè ṣe ẹni sílẹ̀ òṣèlè sòtọ́ ọ̀rọ̀ ojú ẹ̀, ṣẹ́jú sí mi nígbà tí òun bẹ̀ má dẹ̀ mọ̀.
Mr. Maria.
Ṣẹ́jú sí mi náà.
Ìta.
Ajá fún ẹ lọ́bọ̀ o, nọ̀ndù mugun. Bí mugun kò bá fi ọpọlọ kún ọpọlọ, mugun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ o. Wọ́n ti gbé ajá fún ẹ lọ́bọ̀ o, nọ̀ndù mugun. Bí mugun kò bá fi ọpọlọ kún ọpọlọ, mugun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ o.
Jọlá èmi pẹ̀lú ọkùnrin. Signal tí ó máa dá wọn lé. Àbọ̀mọbìnrin tí ń yàlẹ̀. Jẹ́rìí. Tí ẹ bá ti ń lálàá obìnrin báyìí náà, kò ṣeé wò lásán. A jẹ́ pé Ọlọ́run fi ọgbọgbọ́n pòwe fún yàn nìyẹn. Irú òwò wa ló jẹ́. Ṣé o pé ó nífẹ̀ẹ́ mi jù ní àbí pé kí n fura sí i?
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o.
Ṣe fẹ́ gbọ́? Alágọ̀. Alálàsán ni, kò ní any meaning. So àlá tí ò lè ṣe láéláé ni. So má bother ara ẹ̀.
Dúró ná. Alágọ̀, alágọ̀. Wọ́n ní kwánṣá ò fúnra kwánṣá jáná, àjà ò fúnra àjà jìn. Tó nílò bá fúnra lè máa kó ni. Aláìtí lágbára jù. Ah!
Sórí kó tó máa ń sún mi lọ́rùn ẹ̀ ni pé ìwọ gan fúnra ara ẹ̀ ó ti máa ń fòkò kúkú sáyà jù. Aláìwo ló lágbára jù? Ẹ́ aláìwo ni ìgbà tó pé oríṣiríṣi nǹkan ló ń kó sórí nígbà tó yẹ pé ń dá òtí yàn. Ẹ́ ọ̀rọ̀ ẹbí ẹni débi pasùn ni ẹni bí pasùn àlákàlà ló máa la gbogbo nǹkan tó àlọ́ pẹ̀lú ẹ̀ òun jẹ́ kó máa lálàkàlà, òun jẹ́ kó máa rí ìkúrì. Wo wo bíbà, wo bíbà, èmi àti ẹ ilé ìkú ló ládàá orí báyìí ló máa pọ̀ òun, so I'm not going anywhere. Mi ò lè fi ẹ́ sílẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Ọkàn balẹ̀.
Hello. Ìyá ẹ mo ti wà rán. Okay.
Darling.
Yeah. Okay.
No.
Báwo ni?
Guess what?
Pé kí ni? Ok, ṣé nǹkan tó wà níbí? Mo kò tí bá mi ra nǹkan tó máa like yẹn.
Ṣé nǹkan tí mo bẹ̀rẹ̀ rà bọ̀ ló jẹ́ kí n máa rẹ́rìn tó báyìí? O ò lè guess àbí? Mo ní good news fún ẹ o. Mo lọ sọ́dọ̀ doctor, so doctor sọ fún mi pé mo ti wà 2 weeks gone. So result text ni.
Jọyà rẹ mi. Kó o ti ní oyún fún mi. Wà o. Ah!
Mo ti máa ń sọ fún ẹ pé kó má worry ara ẹ, pé ìkúrọ̀ lálábàákú ẹ wà.
Ah! My dear.
Eh?
O ṣe gan. Ah ah. At last.
Yes, jókòó.
Hey, Ọlọ́run mo dúpẹ́ o. Ah ah. Àgbóhùn ìyá àgbọ́tọmọ. Ah! At last. Jẹ́ kí n wò ó, mi ì mọ bí inú mi ṣe dùn tó lé ní. Jẹ́ kí n wo bí tájọ máa ah ibo ni kí n gbé ẹ lọ o. Wẹ́ẹ́ ká tó lọ ibi náà. Tinúkẹ́.
Sir.
Jọ kókó wá fún mi ní kan tútù nù.
Okay, sir.
Ẹ́.
Dókítà sọ pé kí n má ṣe wàhálà.
So bó ṣe wà yìí, màmá Kẹ́mi lójú Kẹ́mi ni mo ní.
Wàhálà kẹ̀. Gbà tó tí lóyún gan tó ń ṣe wàhálà ni. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe látàsìkò lè máa fẹ́ ṣe.
Tẹ́lẹ̀ nǹkan. Okay. O ṣe. So.
Wọ́n ti pé ajá fún ẹ lọ́bọ̀ o. Lọ́ndún mugun. Bí mugun kò bá fi ọpọlọ kún ọpọlọ, mugun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ o.
Hello, Ọlábọ̀dé.
Hey, baby, how you doing?
Mo wà okay, wọ́n ń kọ́.
It's cold here. Are you fine?
Mo gbogbo ẹ̀kọ́ tí ẹ̀ fún mi ní jàre. Ọmọ ẹ náà ni.
Oh, ọmọ mi, yeah, that's fine.
Ọmọ ẹ fún mi ní problem o. Gbogbo àwọn nǹkan tí ò sí nítòsí, àwọn nǹkan tó wà expensive nìkan ló ń crave fún.
Fine. Kí ló ń béèrè?
Jẹun bẹ́ẹ̀ ni. Ọmọ ẹ ló ń béèrè fún gbogbo ẹ̀. A ní gbogbo owó tó wà lọ́mí gan ni mo ti ná tán. Àtògùn ẹ̀jẹ̀, àtògùn omi, gbogbo ẹ̀ lọ́kàn sọ pé àti tún ní kí n lọ ra calcium, àní ká oríṣiríṣi. Gbogbo kí ni ìdán kówó lọ ni. Mo ṣe wà ní mo ti broke gan. Tó bá tiẹ̀ mọ nǹkan tó tiẹ̀ tún, wá mọ nǹkan tí mo crave lé ní báyìí. Kí wàá sówó kankan lọ́wọ́ mi. Má bá mi send owó àbí? Èló ló máa send?
Like $1,000.
Ṣé o ṣé ọkọ mi, o ṣé gan ni. Àwọn náà ti miss ẹ, mo dẹ̀ mọ̀ pé very.
Mo ti renew work permit mi for another 2 years.
Kí ló sọ?
Mo ní láti fara yí ọyún. Yeah, I know that.
Plans change. Ó wà lẹ́sìn mọ́, ó dẹ̀ ní 2 years. Àwọn ọlọ́bọ̀dé báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ah, mi ò lè gbà ọ́, báwo ló ṣe máa sọ pé òní wálé ń sìn pé dẹ̀ ní 2 years? Ìwọ tó yẹ pé àtùgbà tí mo ti lóyún báyìí yóò sí lẹ́gbọ̀n gbà tí mo kọ orí fóònù ti pè é tí mo sọ fún ẹ pé mo wà nínú oyún. Ẹ wá lọ láti gbà ẹ̀dẹ̀ sọ fún mi pé mo máa dé kí n tó bí mo tó wá sọ fún mi sí pé plans to change.
Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Ah, kó dá náà.
Gbogbo ẹ̀ ló máa fọ́jú pọ̀ o.
All right, later. Yeah.
Ta ló ń pè é?
Ah, ará ilé ẹ̀ máa ní.
Ara ló ń tani?
Ọlábọ̀dé.
Ah, Ọlábọ̀dé. Ah ah, ẹ dúró náà. Gbogbo Ọlábọ̀dé yìí, ṣé ó fẹ́ fẹ́ mò lu ẹ̀ tẹrùtẹrù ni?
Ah, ó ń bá mi tọ́jú oyún ni.
Ẹ ìyẹn lágbá, ẹ ṣáà rọra, ẹ rọra, ó yẹ jẹ́ ká wọlé kó wá lọ jẹun.
Ẹ ó ti máa dó síta.
Ẹ.
Ó bí mo ṣe wà yìí, ẹsẹ̀ mi ti wà nílé. Mo ti pọkọ mi, ó lóun bọ̀, ọmọ á gbé mi.
Ó ga o.
Àwọn owó ti pẹ́ o, ó pẹ́ o. Ó pẹ́. Látẹ̀kọ́ torí tẹ̀ mo ṣe dúró síta.
Ìyá ẹ káàsà.
Kí wàá pa?
Ẹ sà.
Báwo ni gbogbo ẹ̀?
Àdúpẹ́, ẹ wo, mi ò láì kọ́ tíyàwó ń ṣe fún mi.
Kí nìyẹn?
Mo ti dáná lẹ̀ fún ìyàwó yín, lòun ò lè jẹun. Ẹ máa tó dé o. Ẹ kinní kan, kí ló dé?
Èwo ni kí wọ́n máa jẹun tán?
Àwọ̀ àwa ń lọ. Ẹ kàn máa ń fọ́ ọ. Ah!
Ẹ ìyá Bèjì, sorry.
Ó wọ́ sẹ́sẹ̀.
Ẹsẹ̀ ló bọ́ sí. Ah! Kò bọ́ sẹ́sẹ̀ látàárọ̀ o.
Ah! Ah! Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi. Ah! Ah! Ah!
Ẹ mo wò pé àbí kí wọ́n pọ̀ wọ́n ni.
Lọ sí kẹjọ.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra. Wẹ́rẹ́ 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 báyìí náà bọ̀, ẹ mọ̀ bọ̀. Síkè. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra mọ̀ wọ́ wọn lọ. Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ẹ máa gbé wọn bọ̀ sáì lọ bá. Ẹ mọ̀ ẹ.
Hello, Ọlábọ̀dé. I'm fine, I'm fine. Mo ní good news fún ẹ. Wọ́n bímọ lánàá.
Hey, congratulations.
Oh my God, I'm not a father. Oh God.
In fact, ó ní láti rí ọmọ yẹn. Àfi bí ẹni pé ó lanu báyìí tó pọ̀ lẹ́yìn, ó ti jọ ẹ́ jù.
Of course, ọmọ kí mo máa lábìjọ náà, wọ́n máa lábìjọ family wa, just like yours too. Èmi náà ṣì máa get a few things tí mo máa send aṣọ and all that. Just get a few things for now that I'm gonna do all that later, okay?
Oh, okay, ma send the web bí. Èlé ló wá send? Ìyẹn náà tó, máa manage ẹ̀. Ọkọ̀ máa manage ẹ̀ ni. Ẹ̀ mo mọ̀, mo mọ̀. Kò sí wàhálà. Nǹkan tó kàn máa ṣe fún mi pé jọ torí Ọlọ́run, bá mi send owó ẹ̀, bá mi tètè send ẹ̀. Tó bá possible gan kó send ẹ̀ lénìí. Because mo kí wàhálà yẹn máa pọ̀ lọ́rùn mi. Kí n tó lọ ra aṣọ tí màá wọ̀, aṣọ baby fún kò mọ, ká tó rẹran, ká tó ṣe so many things, láti organize party kò easy. Yes, yes, yes. Mo ti gbọ́, mo ti gbọ́. Ṣáà tètè bá mi send owó yẹn, ṣó ti gbọ́? Bá mi ṣe, ṣó ti gbọ́? Ẹ ṣe mọ̀ pé mi nìkan náà ni, kò sẹ́ni kankan bíbá yìí, mi nìkan ni mo ṣe wà láyé ìgbà tí wọ́n dẹ́kọ̀ tó wà. Àwa gan a lè wait láti rí ẹ, a lè wait. Ẹ jọ̀ọ́ kọ́ mi, olówó orí mi jọ, tètè bá mi ṣe owó yẹn, ṣó ti gbọ́? Alright, bye.
Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Ó ń fi eku kan rẹ ọmọ méjì ṣọ̀tún sòsì máa bàbí kan jẹ́. Ohun tó ń bí ni kò ní ṣàì bí ni. Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Ó ń fi eku kan rẹ ọmọ méjì ṣọ̀tún sòsì máa bàbí kan jẹ́. Ohun tó ń bí ni kò ní ṣàì bí ni.
Ọ̀rẹ́, ṣé kí n má tún ẹ̀? Mi mọ̀ pé kòkòrò lọmọ ẹ̀. Kọ́ ló ń ṣàjọ kó má pọ̀ mọ́ fọ́lọ́mọ.
Sórí bí mo ṣe bí ọmọ ìtàn bá gbà. Iṣẹ́ kí placenta tẹ̀lé, ijó ló jáde.
My baby.
Oh yeah, baby.
Do you know how to dance shaku shaku? Oh yeah, let me see.
Oh yeah, dance shaku shaku.
Eh? Ah ah. Irọ́ ni o. Hey, come, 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 come out your seat. Don't worry, you will teach me how to dance shaku shaku, okay? Yeah. Have your drinks.
Ìwọ ló kó àlejò.
Ijó la bí. Ẹ dúró, kí lẹ̀yin fẹ́ jẹ?
Nǹkan tó ń ṣe mí ju ibi lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ò ní believe ẹ o. Honestly, mo miss Ọlábọ̀dé.
Ọlábọ̀dé. Ọ̀rẹ́ káyìn, má máa sọ mọ́. Ọlábọ̀dé. Sọ fún mi, kí ló fẹ́ tọkọ ẹ̀ kí n fún ẹ? Kò sí nǹkan tó ń fẹ́ tọkọ ẹ̀ fún ẹ. Ọmọ ló ti bí yìí kọ́ ló máa pa fún ẹ. Kúrò mẹ́, kúrò mẹ́, máa sọ ẹ̀yìn mọ́. Ah, ah, Ọlábọ̀dé láti gbà wo?
Mi ò parọ́ fún ẹ náà. Mo kò tí wọ́n ń parọ́ fún every other person, tí mò ń parọ́, tí mò ń tí every other person gbọ́ngbọ́ngbọ́ngbọ́n. Ìwọ, mi lè parọ́ fún ẹ náà, jẹ́ mi ni wọ́. Wọ́n á sọ bóyá jẹ́ fún olè, o lè pa mí, o lè nà mí.
Ah, mo pẹ́ tì.
So, mo miss ẹ tó sọ. Ó sórí ọ̀rọ̀ ọkọ ọmọ nígbà mi máa wà boring. Like, mo ní láti spice up thing, kí n spice it up, kí everything máa lọ bó ṣe jẹ́ kó lọ. Mo miss Ọlábọ̀dé, mi lè parọ́ fún ẹ náà, guy. Ó dàbí pé kí n pè é.
Kò kọ́ọ̀lẹ̀ àbí kí ló ń sọ? Ẹni tí kò kí ń pè ẹ́, ẹni tí ò wẹ̀ mọ́ rárá rárá, ó ṣe máa pè é. Tí ò wá wá mú fóònù ẹ̀ ń sìn wá ló fẹ́ máa àká ẹ̀, kí ni gbogbo yẹn?
Ọ̀rẹ́ mi, ṣé fẹ́ gbò tọ́ ọ̀rọ̀? Kò ní pe ta ni ọmọ, ṣé òun mọ̀ ọmọ ni? Ó pè mí o. As a matter of fact, mo sure dájú pé Dọ́là ló ṣe àmà try number mi. Èmi ni mo block ẹ gbogbo social media tí mo dẹ̀ kọ sí náà. Hello?
Hey, love.
Yeah, mo wà okay.
Tell mommy anytime.
Ọmọ náà wà okay. Everybody wà okay. Mo rówó tó send o. Mo ṣé gan ni, thank you so much.
Oh, kò tọ́pẹ́, come on, come on, darling.
Okay.
Anything, anything for my wife, anything for my daughter. Okay, you know what, love? Mo fẹ́ kó bá mi send a video, video naming ceremony ọmọ ẹ. I mean, I just want to see the whole thing.
Video. Okay, màá send ẹ. Alright, mo ti gbọ́. Alright, take care ẹ. Ẹ máa máa expect call ẹ.
All right, bye.
Bye.
Love you. Bye.
Hey, ẹ máa wá lákòóbá ìṣá. Kí mi send fídíò kò mọ̀. Ọmọ wo ọmọ tó bí. Ẹ gbà mí torí Ọlọ́run, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Kí ni mo fẹ́ ṣe o? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe o? Ok. Màá kọ́kọ́ block ẹ ní gbogbo social media avenue tó ti lè get mi. Gbogbo social media account mi pátápátá ni màá ti block ẹ. Everywhere. Kò kúkú mọ anybody mọ́ mi. Ilé tó dẹ̀ mọ̀ pé mo ń gbé, mo ti kú ń bẹ̀. Ok.
Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Ó ń fi eku kan rẹ ọmọ méjì ṣọtúnṣòsì máa bàbí kan jẹ́, ohun tó ń bí ni kò ní ṣàì bí ni. Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Ó ń fi eku kan rẹ ọmọ méjì ṣọtúnṣòsì máa bàbí kan jẹ́, ohun tó ń bí ni kò ní ṣàì bí ni. Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run.
Ọ̀rẹ́ ò lè pààyàn o. So ìwọ ló block ẹ, ìwọ ló kọ́ sim, ó lè ń parọ́ fún mi. Kí ló dé tí gbogbo ẹnu ẹ kún fún rọ́bà yìí ló ń parọ́ gan o? Ah!
Báwo ni ṣe ní parọ́? Báwo mo ṣe ní block ẹ? Ah, ìgbà tí bàbá ti fẹ́ di méjì lórí ọmọ kan, lọ pé ah, ọ̀gá dé, kí ni mo fẹ́ ṣe? Lọ pé ah, babe, you are in brain. Ẹ gbọ́ pé òun tiẹ̀ ó wà lókè òkun. Ìtòdè àwọn bíbá yìí lójókòó tọmọ bí ẹni pé láìfẹ́ dípẹ́ lé lórí. Mo dẹ̀ gbọ́, mo dẹ̀ gbọ́ ọmọ fẹ́ ń tọ́mọ òun.
Ẹ wo, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, mo mọ̀ pé ó já rẹ̀ ní ṣáà jẹ́ kí èmi sọ nǹkan kan fún ẹ. Ó better kó stop ẹ o. Tó bá fẹ́ kí nǹkan tó ń sọ yìí kó ṣẹlẹ̀ o. Ẹ jọ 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 jọ, má mú yẹn wá, má mú yẹn wá rárá.
Má lọ bẹ̀.
Má rẹ́dùn màá ní ẹ kó gbẹ́ni sọ̀hún.
Ọ̀rọ̀ yìí ó
Olè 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 ní ẹ.
Bẹ́ẹ̀ni o. Ọ̀fẹ́ mẹ́ni tó lọ́mọ o. Bẹ́ẹ̀ni o.
Ọdún 3 tó máa lò ní senior secondary school, ọ̀fẹ́ ló máa lò ń bẹ̀. Therefore, ladies and gentlemen, show what the celebration àbí what celebration? Show what celebration àbí what celebration? Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó jẹ́ máa lọ lábẹ́nú. Ẹ mọ̀, àmọ̀ fún ẹ̀yin teachers, ẹ̀ kì í mú nǹkan. Ṣùgbọ́n àwọn tó bá ẹ̀kọ́ náà bá láìkì tajútajú, ó wà níta o. Ẹ ṣé mo rí pé òun náà, àwọn colleagues ẹ̀ wọ́n wà ní angle níta ń bẹ̀ yẹn, but ibi tá a pè ní Papa's Corner. Kí n mọ̀ pé báyìí o. Papa's Corner. Ìjọba ti celebrate pẹ̀lú ẹ̀yin tẹ́ jẹ́ teachers. We thank you very much, want to appreciate you. But kí n èmi kọ́ ni màá ṣe yẹn. Mo fẹ́ pe bàbá ẹni ìtàn, Chief Bẹ́yì Òkú Olúwọlé, láti wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin teachers, pàápàá jùlọ àwọn ará àdúgbò tó jẹ́ pé nígbà míì tí dádì àti mọ́mì tí wọ́n bá tètè dé ọ̀dọ̀ wọn, ilé wọn ló kọjú ilé màmá yìí, ilé wọn ló kọjú sí ilé ọ̀dọ̀ wọn bíbá yìí, ọ̀dọ̀ ẹ̀ ló máa ọ̀dọ̀ wọn ló máa ń dé sí. Ṣe mọ̀ wípé ẹ̀ ń bá nírú ẹ̀ ní o máa mọ irú ẹni tọ́jú. So over to you, Chief Bẹ́yì Òkú Olúwọlé.
Ẹ ṣé, mo dúpẹ́. Irú nǹkan báyìí kò ní tán lé wa o. Inú mi dùn léni gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tíṣà tó wà níbí. Ẹ̀yin náà máa débi gíga o. Mo dúpẹ́ gan. Irú nǹkan báyìí la máa bára wa ṣe. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé gbogbo àbá tá a bá ní ọmọ, tá a bá tọ́jú ọmọ, k'Ọlọ́run jẹ́ ká tó rí school tó wà òkè kárí fọmọ sí. So ọ̀rọ̀ mi ò pọ̀ jù. Àdúrà àti ìgbà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Nunu. Sesame ganja, sesame ganja. Oh yeah, slow down, they could die. Tibalamba ló ń sọ̀rọ̀. Tàbí mélòó, XO mélòó. Ọjà wọn jẹ mí náà. Ọmọ àṣẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni ó jẹ máa bá àwọn afọ́kà. Kachi, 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 kachi. Àwọn boys bá tẹ́wọ́ gbọ́ pẹ́ kí ló kù kọ́ ṣáná wọlé. Wọ́n náà lọ lórí casket. Bí bọ́dún ti dé. Ebele èèyàn Charles Okocha. Mo ti máa yẹ̀ wò, mo ti mẹ́sẹ̀ bí mo ti pẹ́ ẹ̀fọ́. It's not there for.
Ìṣèpọ̀n Bangali ìṣèpọ̀n Mr. Lẹ́gbẹ̀gbẹ̀ ìṣèpọ̀n Flipis Òṣòṣòdì ìṣèpọ̀n
Tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Ó ń fi eku kan rẹ ọmọ méjì ṣọ̀tún sòsì máa bàbí kan jẹ́, ohun tó ń bí ni kò ní ṣàì bí ni. Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Ó ń fi eku kan rẹ ọmọ.
Ẹnìtàn.
Sir?
O ti lọ sùn ni?
I don't feel like sleeping.
Òun lọ sí sùkúl lọ́la náà. Ìyá wa lọ sùn.
Okay.
Hello? Ẹ́ mọ́tò ò ní ẹ? Ó ń tẹ̀lé ẹ? Ọ̀nà bò ní ẹ? Irú mọ́tò wo ni? Kọ́lọ̀ wo ni? White car.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o.
Jọlá èmi, ọmọ mi dà? Gbé ọmọ mi fún mi. Jọlá èmi, gbé ọmọ mi fún mi. Mo ti sọ fún ẹ. Tí mo bá ti fi ojú kàn ẹ́, ọjọ́ kọjọ́ tí mo bá ti rí ẹ pẹ̀lú ọmọ mi, ọjọ́ ẹni máa gbé ọmọ mi lọ. Òní díẹ̀ ni mo fi ojú kàn ẹ́ pẹ̀lú ọmọ mi. Kò sí anybody tó lè gbọ́ ọmọ ìlọ́wọ́ mi. This is my daughter. Oh,
ìwọ.
Olè yìí ti dé, olè yìí ti padà dé. Sórí ọmọ mi, ó ń tẹ̀lé mi lọ sílé lónìí, kò ní di ọ̀la.
Gbọ́dọ̀ mi jọ, ó yá wèrè ni.
Nítorí o bá ń wọ̀ ẹ̀kọ́.
Gbẹ́bẹ́ sílẹ̀.
Ọmọ wo ni mò ń gbé sílẹ̀ fún ẹ? Bèrè lọ́wọ́ ìyàwó ẹ pé ta ló ní ọmọ.
Lọ́wọ́ ta ni ẹ? Gbẹ́bẹ́ fún.
Ọmọ wo? Wọ́n gbé ọmọ mi. Wọ́n gbé àbí dábàá máa pa mí lọ́ba gbọ́. Ọmọ ìwọ ti tán ni. Ọmọ mi máa ní ìwọ. Wọ́n pa àbí dábàá máa pa mí ẹ̀ nígbà ọmọ mi lẹ̀. No, mi nígbà ọmọ mi lẹ̀. Lọ́yẹ̀.
Àwọn méjèèjì wá ń jà sọmọ.
Bí mo ṣe lálàá yẹn gẹ́lẹ́ nìyẹn. Like, àlá yẹn bà mí lẹ́rù gan-an. Ìgbà tí mo jí, I was so worried, but mi ò lè sọ fọ́kọ mi.
Ìyẹn máa le o, ìyẹn máa le gan-an. Ẹ dúró náà, èmi dẹ̀ ń ro nǹkan kan. Àbí ọ̀rọ̀ Lábọ̀dé tó ń tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ló jẹ́ kó máa rí lójú àlá?
I don't even know. I don't know. Mi ò mọ̀.
Ah, ẹ wo, abẹ́ta kò gbé ọ̀rọ̀ ẹ̀ kúrò lọ́kàn pátápátá. Kò ṣáà ní contact ẹ lọ́wọ́ mọ́. Àbí ojú wo ló ẹ fún mi?
No. As a matter of fact, kò mọ anybody mọ́ mi. So, ibi tí mo dẹ̀ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nobody tó mọ ibi tí mò ń gbé, so.
Fine, mo gbé kúrò lọ́kàn pátápátá. Má ru ọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Kó má jẹ́ pé nǹkan tó lálàárí yìí ó máa padà wá sí ìmúṣẹ o.
Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Kò gbé kúrò lọ́kàn pátápátá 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 pátápátá. Máa má tún lálàárí mọ́ o. Dúró náà, tó bá sùn, ẹ̀gbẹ́ bó ló fi máa ń sùn?
Ẹ̀pà bíbá yìí.
Ẹ̀gbẹ́ báyìí. Sórí ẹ̀gbẹ́ báyìí tó fi ń sùn yẹn ló jẹ́ kó máa lálàárí Ọlábọ̀dé. Máa lu ẹ̀gbẹ́ bíbáyìí, wàá lu báyìí, wàá tún dẹ̀gbẹ́ sí dáadáa. Wàá lè máa rí bẹ́ẹ̀ yóò kọ̀kọ̀ ẹ̀. Yé lu ẹ̀gbẹ́ yìí mọ́.
Bóyá kí n change bí mo ṣe ń sùn.
Ẹ change ẹ̀, ò ní lè rí mọ́, wa máa rọ́kọ ẹbí yìí òkun gbogbo gbà. Ah, ẹbí ò fẹ́ o.
Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o. Bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀ ló máa fọ́jú pọ̀ o. Bẹ́ẹ̀ ni o. Ọ̀fẹ́ mẹ́ni tó lọ́mọ o. Bẹ́ẹ̀ ni o. Dákun tètè wá sọ fún wa. Bẹ́ẹ̀ ni o. Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o. Bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀ ló máa fọ́jú pọ̀ o. Bẹ́ẹ̀ ni o. Ọ̀fẹ́ mẹ́ni tó lọ́mọ o. Bẹ́ẹ̀ ni o. Dákun tètè wá sọ fún wa. Bẹ́ẹ̀ ni o.
Ọ̀pọ̀lẹ́ sir. Ẹ jọ̀ọ́, Jọláyẹmí mo bẹ̀rẹ̀.
Jọláyẹmí? Kò sí Jọláyẹmí nínú àwọn olùkọ́ tí ń bẹ nínú iléèwé.
No, olùkọ́ kọ́. Actually, obìnrin ni, okay. She stays at that back. Ẹ̀yìn ẹ ló ń gbé dó o, ó dà pé ilé ò tí pọ̀ tó báyìí ní time tí mo wá máa ń wá síbí. But ẹ̀yìn ẹ ló ń gbé, ẹ get.
Ó dà, èyí tẹ́ ń wí kọjá agbára mi. Ẹ dúró dè mí mọ́ mi.
What is he talking about? Is Jolayemi a teacher? Oh, fantastic.
Ẹ káàsán.
Ẹ káàsán. Yeah, you did. Yeah.
Wọ́n lè ń béèrè Jọláyẹmí kan bí.
Now, my name is Olabode, and I'm a Yankee returnee. Okay, I have my wife here. I'm here to see my wife. She used to stay somewhere around that place. Somewhere, her apartment used to be somewhere around that place. Like I told him, ilé ò pọ̀ tó yìí ńgbà yẹn, but seriously, this is where she lives. So she's Jolayemi, and I'm here to see her. Thank you so much.
I'm sorry. My father bought this property, ó ti ń lọ like some years back now. And I had to convert it to school, and I've been the head of the school since that time. And I don't think there's any staff called, there's no staff called Jolayemi here.
Listen, you can't just tell me that. I mean, ibi báyìí ni mo mọ̀ tó ń gbé ibi nílé ẹ̀ kó tó di pé mi travel. And ṣé nǹkan máa wá síbi everybody á dẹ̀ máa tell fún mi pé kò sẹ́ni tó ń jẹ́ Jọláyẹmí, kò sẹ́ni tó ń jẹ́ Jọláyẹmí. So ibo lẹ expect pé máa wá lọ?
Uncle, ẹ take it easy. Ẹ take it easy.
Yeah, I'm not ranting and I'm not screaming.
Nǹkan tó ń try àti sọ fún yín ni pé ibi báyìí wọ́n ti rà for so long now and wọ́n ti sọ di school. And uncle, ṣé ẹ ò fi hàn pé ilé yìí gangan náà ní ibi tẹ́ ẹ̀ ń sọ ṣá? Because àwọn buildings yẹn fẹ́ẹ́ jọra wọn somehow. And bóyá kẹ́ pè wọ́n lórí phone, I mean the relative, bóyá bí àwọn daddy wọn or something.
Jọláyẹmí.
Are you sure it's this building or the next one? They look alike.
Ẹ wò, madam, tí n bá ní ṣì atẹ́gùn ìlú èbó ti fẹ́ sílẹ̀ lórí bóyá ló mọ tí ń ṣe.
Ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀, ó wọ́n pé tó wá wálé.
Ẹni tí mo sọ pé ó ti fẹ́ máa pariwo, kí nìyẹn ti fẹ́ máa di bí argument.
Ẹ wò, gbogbo ẹ̀ ń bá kànlẹ̀kùn tẹ́ fi kó ń bí lónìí tó sílẹ̀kùn mọ́.
Ẹ wò ó, better. Ẹ kàn distract wa.
Wọ́n ti gbé ajá fún ẹ lọ́bọ̀ o. Bí mugun kò bá fi ọpọlọ kún ọpọlọ, ogun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ o. Wọ́n ti gbé ajá fún ẹ lọ́bọ̀ o. Bí mugun kò bá fi ọpọlọ kún ọpọlọ, ogun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ o.
Má ṣe. Wọ́n ní àgbọ́kànlé kan pààyàn lébi. Èmi tí mo ti lákọ̀ọ́kàn lè wípé kí n dé sí Nàìjíríà, kí n dẹ̀ wá bọ́ mú mi. Jọláyẹmí ó dẹ̀ já mi kulẹ̀. Ọ̀tẹ̀mí náà, mo kókò. Mo kókò náà. Àtìgbà tí mo ti gbé ní US yẹn, tí nọ́mbà ẹ̀ ti lọ mọ́, ló yẹ kí n ti fi everything tí mo ṣe mẹ́rin sílẹ̀. Kí ni má bọ̀ Nàìjíríà kí wọ́n sort it out. But tá a bá tún ní ká o, ṣé tí n bá ní mo wá sí Nàìjíríà, mo wá sort yẹn out. Nǹkan tí mo ń ṣe lọ́hùn kan, màá tún pààyàn náà tì. Ìjákulẹ̀ wá di méjì. Damn. The most painful thing ni pé gbogbo obìnrin yòókù tí mo bá ní àjọṣepọ̀ while in the US and when I got back to Nigeria, ìkankan nú ẹ̀ kò wá fruitful. Kò sí kankan tó lóyún látàrọ̀ dalẹ́. Wasted effort. Labor lost. So kí ni mo fẹ́ ṣe ń sìn? What do I do? What is the next thing? Where do I head to? How do I fish out of this lady? How do I get hold of my daughter? Oh God.
Jọlá. Jọlá èmi, báwo ló ṣe máa ṣe nǹkan tó tó báyìí fún mi? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? I could not reach you. You switched off your phone. Kí ló dé? Kí ni mo ṣe tó lè tó bẹ́ẹ̀? Látọjọ́ èkó tẹ máa ń pò lọ kọ̀ọ̀kan síbi kan. Eh? I mean, even tó tí n bá ṣe tó ti move on pẹ̀lú life, then nǹkan tó wà láàrin mi pẹ̀lú ìwádìí yanjú ẹ̀.
Kí ló wà láàrin wa?
Okay, listen, see, right here today, right now, okay, we all right, fine. Jọlá, ọmọ mi dà?
Mommy, who is this man?
Dá lóhùn náà.
It's nobody.
Is this Jọlá, is this my daughter?
nobody, please. Let's Let's go. Who is oh no, your daughter? You don't have a daughter with me. Let's go.
Jọlá Emi.
Get inside the car. Get inside the car. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Jọlá Emi.
Go.
Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbọ́n ọmọ fọlọ́mọ o. Ó fi eku kan rẹ ọmọ méjì sọ́tún sósì máa bá bí kan jẹ́. Ohun tó ń bí ni kò ní ṣàì bí ni. Ẹni tó ń ṣerú èyí o, ọ̀tá Ọlọ́run ni, ẹgbọ́n ọmọ fọlọ́mọ o. Ó fi eku kan rẹ ọmọ méjì sọ́tún sósì máa bá bí kan jẹ́. Ohun tó ń bí ni kò ní ṣàì bí ni.
Kí ló dé tí wàhálà pọ̀ tó báyìí náà? Kí ló dé? Ẹ́ tí wàhálà bá ti pọ̀ jù bá parí sí ẹ lọ́rùn ni o. Ah, kí ló ṣẹlẹ̀ gan?
Tó bá fẹ́ para ẹ, kó para ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, elétè ni ẹ, onírọ́ ni ẹ, èèyàn játijàti ni ẹ. Ta ló ní ẹni tàn?
Ẹ gbà mí torí Ọlọ́run. Ó ṣe máa bí lọ́mí pé ta ló lẹ́nu ìtọ̀. Ó ṣe pèsè ó ṣe bí lọ́mí pé ta ló lẹ́nu ìtọ̀.
Báyìí níbi ẹ, báyìí ṣe níbi ẹ.
Ó tó bẹ́ẹ̀ náà, ó tó bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ pé ta ló lẹ́nu ìtọ̀. Táǹdì mi, òbẹ̀ ìwé ṣé wọ́n kọ́ ló lẹ́nu ìtọ̀ ní ṣé wọ́n kọ́ ló bí ni? Wọ́n kọ́ ló bí? Ṣé wọ́n ẹ̀kọ́ ni? Ẹ́ wọ́n bí lọ́wọ́ mi, ó lè bí lọ́wọ́ mi pé ta ló ní ẹni ìtọ̀, irú ọ̀rọ̀ wo nìyẹn? Wọ́n ní kí mi lọ pa mi bá fẹ́ para mi àbí kí lọ para mi?
Ẹ pẹ̀lẹ́ sà. Ọ̀rẹ́ mi, ń gbọ́, ṣé tòótọ́ ni?
Òótọ́ ni o.
Oh! Jésù Kristi.
Ẹni kò jẹ́wọ́.
Mo ti gbọ́ sá, ẹ ní sùúrù. Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ni mo máa bẹ̀. Mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run, tí ẹ bá ro gbogbo nǹkan, ẹ jọ̀ọ́ ẹ bá mi ro tọmọ yín. Ọmọ yìí sì kéré. Ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n máa ń sọ wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Àti pé ọ̀rọ̀ ò ṣe é sọ ní fìtílà àfi tí iná bá kú. Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú. Ọmọ yìí kéré ju gbogbo nǹkan tó ń fetí ẹ gbọ́ yìí lọ. Ẹ má bínú ṣe wọ́n. Ẹnì, sorry my baby, okay?
Small mommy, that man is not my father.
Of course, he's not your father. See, this is your real father. Okay? Oya, let's go inside.
Ṣèborí rẹ báyìí sìn. Ṣèborí rẹ àgbàyà.
Eléyìí obìnrin. Sẹ́yìn wá sí èsì rú tó ni ẹranko játijàti.
Ìwọ Ọlọ́run, láti kékeré ara mi, kí ni mo wá kóra mi sí yìí? Ta gan ni bàbá mi? Bàbá méjì ò ṣàlè bí ọmọ kan ṣoṣo. Olúwa kó mi yọ o.
Ẹnìtàn.
Ma.
I have noticed your attitude for the past few days. And ìwà yìí dẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ tá ti lọ sí supermarket tí drama yẹn ti ṣẹlẹ̀. I have noticed you have become withdrawn and moody. O kò bẹ̀rẹ̀ sí ní fún everybody ní attitude nínú ilé ni. Àwọn nǹkan tó máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú ọ̀yàyà. Now you are just doing everything with attitude. You just want to be by yourself. Eh? See, I don't understand you. What is happening?
Mommy, is Daddy my real dad?
Ẹnìtàn, look at me. Who is your mother?
You.
Do you believe me?
Yes, ma.
See, the father that you know as your father, that you have always known as your father, that is your real father.
Ẹni tó mọ̀ ní bàbá náà ni mo bí ẹ fún. You can choose to believe every other thing, but don't ever believe the fact that he's not your father. Mo ò lè parọ́ fún I am your mother and I should be able to tell you who your father is. Do you understand? I am your mother. Do you get? And that father is your real father. Do you believe me? And do you promise you are going to cheer up? Give mommy a hug.
Ṣé kò kí n ṣe bọ́bọ́ tí mo rí pẹ̀lú Jọláyẹmí lọ́jọ́ tí mo pàdé ẹ̀ ní supermarket yẹn rẹ̀? Ó náà ni. Ó kí ló wá ṣe ń bí? Ẹ̀dọ́ abọ́mọ mi ni yóò wà lọ́wọ́ Jọláyẹmí jọ yẹn. Kó bá dẹ̀ sọ̀rọ̀, bọ́bọ́ yìí ni ò jẹ́ kó sọ̀rọ̀. Ó náà ló dẹ̀ drive ẹ̀ kúrò ń bẹ́ẹ̀. Good, good, ó ń lójútùú. Ó ní máa lọ láti link Jọláyẹmí.
Ẹ dúró ná, ṣé kìí ṣe máa tí mo rí ní supermarket tó ń béèrè ọmọ lọ́wọ́ Jọláyẹmí tó ní òun ló ń lọ ọmọ sókọ ni mo wò yìí? Ah, ejò ọ̀rọ̀ ìfẹ́ lọ́wọ́ nù o, àfi kí n kí sàrẹ́sà kí ló wá sí mi? Ok, wọn náà bá mi bẹ̀.
Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀ ló máa fọ́jú pọ̀ o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀fẹ́ mẹ́ni tó lọ́mọ o.
Bẹ́ẹ̀ ni o.
Dákun tètè wá sọ fún wa.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀ ló máa fọ́jú pọ̀ o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀fẹ́ mẹ́ni tó lọ́mọ o.
Bẹ́ẹ̀ ni o.
Dákun tètè wá sọ fún wa.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀ ló máa fọ́jú pọ̀ o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀fẹ́ mẹ́ni tó lọ́mọ o.
Bẹ́ẹ̀ ni o.
Dákun tètè wá sọ fún wa.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé bí wọ́n ní àbèrè ọ̀nà kì í ṣe ọ̀nà? Ẹ mo béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ pásítọ̀. Ṣé lóòótọ́ ni àwọn ayédèrú pásítọ̀ wà? Tó bá kàn tiẹ̀ wá níbẹ̀, tó bá jẹ́ irọ́ ni Jọláyẹmí pa fún mi lílọ̀ ọ̀rọ̀ máa yìí. Ẹni ìtàn èmi ló jọ dájúdájú. Máa fẹ́ fi ẹ̀rù, ó fẹ́ fi gba ìkókó ni, ó fẹ́ máa parọ́ fún mi láti máa fi ọgbọ́n àti máa gbowó lọ́nà àbí nǹkan kan mi. Tó bá wá rí bẹ́ẹ̀, máa dí pẹ̀lú ẹ̀.
Wọ́n ti pé ajá fún ẹ lọ́bọ̀ o, nàndú mugun bí mugun kò bá fi ọpọlọ kún ọpọlọ, ogun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ o.
Kéèyàn wá o. Mo á wò pé iṣẹ́ táwọn bàbá bàbá mi ṣe nù, èmi gan bọ́ tí owó mi, mo mórí kọ gan ni o. Ó sì ní ẹ̀. Mo èmi náà wá fẹ́ lọ, mo fẹ́ lọ gbìyànjú ajé, tá bá sì mú mi, má bàbẹ̀ jẹ́. Torí orí wà lẹ́bi yẹpẹ̀.
Irú orin wo ló máa kọ fún wọn?
Ṣé tí n bá lọ sọ́hùn? Ọ̀ ṣe é gbọ́. Ẹ̀yìn lọ́sìn fẹ́ máa wáìnì mi. Ẹ̀yìn lọ́sìn fẹ́ máa ṣé orin tí mo fẹ́ gbé lọ gangan? Music tí mo fẹ́ gbé lọ sí project. Ẹ̀ẹ́ àmọ́ ṣe wàhálà kí n tó kọ́ ni mi ti wo pé mi ní sọ fún yẹn kankan torí mi fẹ́ jẹ́ kí orin yẹn kó leak out rárá.
Irú àwọn olùsí, àwọn ọmọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ orin, gbogbo irú àwọn Lámìdé mọ́ bàdó nǹkan kan, gbogbo àwọn pàṣẹ kan mọ́ ju orin mọ́lúwẹ̀ lọ́wọ́ wọn ìpẹ́ slash orin mọ́yàn lọ́wọ́ tí wọ́n bá kàn líǹkì bá wọn kàn slash ẹ̀ mọ́ mi lọ́wọ́ ni. Ọlá ipò jẹ́wọ́ ni o, ọlá ipò jẹ́wọ́ mo ti fẹ́ kọ́ o, torí ìsùnmọ́jú tí mo fi kọ́. Tábà kọ́kọ́ pè mí báyìí, torí màá gara sórí ìjòkó ni agbádá gan mo fẹ́ wọ̀ lọ. Tábà kan ti pè mí pé ẹni tó ní kàn lágbájá sóṣooṣo, màá kàn dìde ní wíyà, àwọn èèyàn kan pàtẹ́wọ́ ní wẹ́dọ̀ wẹ́dọ̀, màá kàn gba máìkì ni. Ìṣẹ̀lẹ̀ ni ó tì wọ́n dé ta o, ìṣẹ̀lẹ̀ ni ó tì wọ́n dé ta, ìyàwó sí ẹlẹ́jọ́ mọ wí tó kẹ́ ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Kí ló ṣẹlẹ̀?
Ṣé irú orin bẹ́ẹ̀ ni wọ́n wá ń bẹ̀?
Irú orin wo wá ni? Ṣé mọ̀jọ́rin Ògúndé gbé kiri ni?
Àyíké, ṣé irú èèyàn bíi tí ni wọ́n wá ń bẹ̀?
Ṣé wọ́n ní àwọn arọ náà wá lọ́hùn ni?
Ẹ kúkú ọ̀rọ̀ àjókòó sí bèbè àgẹ́ má wulẹ̀ lọ anywhere.
Kí n jọ, èmi ò fẹ́ o, tí mo ti ṣe wàhálà orin ká. Ẹ pẹ̀lẹ́ sà.
Kọjá lọ sínú mọ́tò.
Ẹ objection sir, ẹ jọ, mo ní interrogation tí mo fẹ́ ṣe ní sà. Ẹ̀yìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi ní sà, torí mo mọ̀ pé èmi àti ẹnìtàn la máa ń wà nílé tájọ mọ́ sí fàájì. Tẹ́ bá jáde kẹ́yìn àti madam jọ jáde gan, èmi àti ẹnìtàn lájọ mọ́ sí fàájì. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kẹ́fẹ́ lọ ra nǹkan sálẹ̀ ń bẹ̀, ẹnìtàn wọlé sí mọ́tò. Kẹ́fẹ́ lọ ra nǹkan bẹ̀, ẹnìtàn go inside the car.
Adéolú, mo ti ń jáde.
Wàhálà wà sà, torí pé wọ́n ní títí ò bá gbọ́yìn kì í kò yẹ kí inú spoil. Ó dà pé etí ti gbọ́yìn kì inú ti fẹ́ condemn báyìí.
Má jẹ́ kí etí ẹ̀ gbọ́ yín kì. Ìgbà díẹ̀ náà ló kù. Olójú ò ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó sí. Lọ sí géètì.
Kò sí mẹ́ta rèé o nínú sinimá titun Nẹ́nẹ́ Nẹ́nẹ́ ọmọ Ìgbò. Kí ló wá ṣe nílẹ̀ Yorùbá? Àwọn gbẹ̀gẹ́dẹ́gbẹ̀gẹ́dẹ́ gbiná. Sinimá titun Nẹ́nẹ́ gàlágàjù. Aláwáyé New Era Film Production ló gbé jáde.
Sinimá titun Nẹ́nẹ́ lélẹ́yìí o. Lọ́yọ̀lọ́yọ̀ sọ́ra kó má bàa nẹ́nu ọba. Jẹ́sùjẹ́sù tó jẹ́ gudugudu jẹ́ wọ̀. Sáré sáré ẹ̀fúra àdìgí sẹ́ńbẹ́ lẹ́yìn. Sinimá titun Nẹ́nẹ́, from pillar to post, rap to fire to korokoto do korokoto. Another fantastic movie tún lélẹ́yìí. Blessing Adédìran Aláwàyè ló produce yẹ. Ṣẹ́gun Adédìran Aláwàyè ló package yẹ. Directed by Ṣẹ́gun Àtẹ́wọ́. Starring Murphy Àfọlábí, Kẹ́ẹ̀tì, Ọláìyá Igwe, Regina Chukwu, Ṣẹ́gun Adédìran Aláwàyè, Jaiye Kuti, Túbọ̀sún ọdún sí, Jọkẹ́mu Ìwà, Bọ́bí, Tọ́lá Ọládòkun, Bọ́sẹ̀ Akínọ́lá, Àtòríbẹ̀wò, Taofik Adéwálé di Gbòlùjà, Yẹtúndé Ògúnṣọlá Ayọ̀ni, introducing Blessing Adédìran Aláwàyè, tó ṣe character Nẹ́nẹ́, subtitled in English. Sinimá titun ti jáde sórí VCD nìkan báyìí o. Marketed and distributed by New Era Films and Marketing. EU 18 Shop 10, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà lọ́dọ̀ Ògbólúwa Music and Films lógún pa Ìbàdàn. Àti number 26, Rayon Shopping Complex, Airport Junction, Alákíá, Ìbàdàn. Tó fi bílí tó wà ní fourth floor, second building, Oyèdèjì Estate, Adex bus stop, ládojúkọ Wu Grand Hotel, Ìwó Road, Ìbàdàn. Telephone 08144063011 tàbí 07080231892. Sinimá titun Nẹ́nẹ́, ọ̀rọ̀ ní ìtọ́nilọ́lá. Sinimá yìí ní kẹ́ẹ̀rà kẹ́wò kẹ́gbà ó kọjá bẹ́ẹ̀, ó ti jáde.
I got it bad, you know. I got it fine, you know. I got it fresh, you know. Nobody you know.
Gbá mi ra kíní wá jáde. Mi ò gbọ́. Wọ́n ní kíni? Ṣé mo ránṣẹ́ ni? Ah, kí ni gbogbo eléyìí nìsín? Sọmọ pé ọmọ èèyàn burúkú ni ọ̀sá tó sì mọ pẹ́ẹ́nu sẹ́mu wà tó mọ pé àwọn ọmọdàmú wà lé ọ̀dà níbo ló wà nísìn? Ọlọ́run o, ẹ sọmọ ká ní mo lè fẹ́ ní géètì yìí lẹ̀ ló yẹ kí n lọ fúnra mi tó yẹ fi ránṣẹ́ ọlọ́sọ̀wọ́nù. Níbo lọ sọ̀wọ́nù sí? Níbo lọ wà gangan? Òyà dúró mi, mò ń bọ̀ jọ. Níbo? Ẹ ó yá, mo ti ń bọ̀.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ o.
Come in. Olabode, how did you find this place? How did you get here? Kí ló wà nílé mi? This is my... Get out! Ilé ọkọ mi lélẹ̀, get out!
Jọláyẹmí. Wọ́n ní ọjọ́ kan lẹ́ni tó kú àtẹntónù ló máa pàdé. Today is today.
Mi ò fẹ́ pàdé ẹni tó kú. Do you get? Mi mọ nǹkan tó ń sọ, I don't know what you're saying. But what I know is that this place is my matrimonial home. And you don't have to come to this place. Go outside. Just go. Go! Má kókó mi báyìí bí báyìí náà, má kó bá mi.
But Jọláyẹmí, how could you be so mean? How could you? Everything, everything tọkùnrin ṣe lórí obìnrin ni mo ṣe fún ẹ. I did everything as a responsible father. Láti ìgbà tó yẹ ti wà nínú ní kékeré ni mo ti ń tọ́jú ẹ. I was abroad, mo ń tọ́jú ẹ títí títí tó fi bímọ. Jọláyẹmí, I'm here to take my daughter.
Ọ wá sọ́dọ̀ mi jọ kàn ní kí kéèyàn má lè rán yàn sẹ́ kó sọ owó nù. Ṣé ti géètì, ṣé géètì yìí sí fúnra rẹ̀ àbí géètì yìí dé gbà tó jáde? Àwọn ọmọdé ń pariwo mẹ́wọ̀n.
See, whatever it is that is between the both of us, nǹkan kí nǹkan tẹ̀lé àti ìbàjọ́ we can always sort it out.
Mo dáràn. Mo sá sọ fún Tèmi bá
Dandan kọ́ ni wọ́n sùn nílé mi, go out, pè mí màmá bẹ́ẹ̀ anywhere, but please leave my husband's house. Leave! Ọlọ́mọ bí ọmọ lọ sí lọ́mọ, ọlọ́mọ bí.
I am not going anywhere. Jọláyẹmí.
Mo ti sọ olórí burúkú ọmọ tó ìsanwó nù. Èní ní regret pé mo ṣe security láyé mi.
Tó bá insist pé mi ò ní mú ọmọ mi kúrò nínú ilé, òkú máa sùn, ẹ̀jẹ̀ máa wẹ̀ ẹ́ lẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
This is my daughter.
Whose daughter? Dájú ẹ̀ pọ̀ wọ̀ ẹni.
Jọláyẹmí. How? Báwo lobìnrin ṣe máa burú bíi tiẹ̀?
See, whatever it is that is between the both of us, nǹkan kí nǹkan tẹ̀lé àti ìbàjọ́ nípọ̀, we can always sort it out. Dandan kọ́ ni wọ́n sùn nílé mi, go out, pè mí màmá bẹ́ẹ̀ anywhere, but please leave my husband's house. Leave!
Àwọn olè ti wọlé sí ní sáré bá sọ security wèrè ìdàgbà yìí. Mo ti sìn lẹ́nu, mo ti tèmi ti bá mi. Ó ní kú rẹ mi bẹ́ẹ̀ tún sọ̀rọ̀ àwọn olè wọlé látàárọ̀ ní nǹkan kan títí èmi ni wèrè mọ̀ gbọ́mọ́ òwe.
Ń parí ẹ̀, ń parí. Ẹ máa parí ẹ̀. Tí ẹ bá wá parí mọ́tò yẹn ní ọ̀túnla, jẹ́ kí n wọ̀n kí n tó máa ṣe fún yín o, ẹ regret.
Àmì ìbùnú ń parí ẹ̀ agbára Ọlọ́run.
Hello.
Hello, hello, sir. Yes sir, ẹ wo àwọn amúlọ̀bà ti wọlé o.
Ilé mi, kí ló ṣẹlẹ̀?
Àwọn olè ìbọn báyìí náà fi tì mí wọlé. Ah, ẹ wọ́n tó bí mo ṣe wò wọ́n, wọ́n tó 15, wọ́n tó 15 kọ́ làwọn páàkì amú táǹkì síta ni. Ẹ
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, kí ló.
Ẹ mọ̀ pé sà, ẹ mọ̀ pé mo ti tó ara sà, mo ti tó ara báyìí, mo ti tó ara, mo sọ̀rọ̀ ibùlé rẹ̀.
Kí ló dé?
Mo ti gbé ajá fún ẹ lọ́bọ̀ o. Nọ̀ndù mugu ibùkún kò bá fi ọpọlọ.
Díẹ̀ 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 díẹ̀, eléyìí ti pọ̀ jù wá. Èwo làwọn apá báyìí náà mú ẹ náà lọ pé ìṣe bàjẹ́, àwọn eléyìí ti pọ̀ jù.
Tó bá nífẹ̀ẹ́ rẹ̀, jẹ́ kí n mọ́ mi lọ. Láyọ̀ àtàlàfíà.
No, you cannot take her.
I'm not here to hurt you.
You cannot take her.
And I'm here to do anything if you Do not let me take my daughter.
You cannot.
shoot. If you don't move, I will shoot.
Wàá kú bẹ́ẹ̀. Tí mo bá mú pistol jáde, máa pa irú ìwé náà.
Eh?
Yeah.
Eh, this is plastic. Ìwọ ẹranko yìí ni.
Yeah. Yes.
Fọlá sílẹ̀ jọ.
I am here to take my daughter. Ọmọ mi lélẹ̀.
Ọmọ ẹni.
Yes.
Ṣé o wojú ọmọ ìkó wojú ẹ? Ẹ wọ ọ̀gá, ẹ má bàa rọjọ́. This is jockey master. When you come, I give you Jackie Chan. If you no come, I will give you anyone. Oya, come. Òròpọ̀rì ẹ ti dàrú. Ìwọ́n tó dúdú bí kíní ọmọ tiẹ̀ nílé.
I'm not gonna leave this daughter. This is my daughter. This is my daughter.
Sọ fún pé mi ni mo lọ́mọ.
Òun ló lọ.
Mo tún bá wọn lẹ́ni. Good. Àṣẹ ọ̀tútù. Ọ̀rẹ́ tó máa sọ gbogbo bá ṣe ọ̀ ṣe jẹ́rẹ̀ jẹ́ kọ́ mọ̀ pé ọmọ mi rè, please.
Ọlábọ̀dé, ìwọ kọ́ ló nọmọ. Result test tó ní kí n bẹ kárí ni. Ọ̀rẹ́ mi yẹn náà ni mo lọ bẹ ṣe lọ́dọ̀ ẹ̀. Because tí máa sọ kí n lọ sọ́dọ̀ ará àta, wọ́n á kàn kọ gbogbo ẹ̀, kò ní yéèyàn.
Nǹkan tó kọ sí báyọ̀ yé mi, mi understand ẹ.
Kò yé ẹ, fine. Nǹkan tó sọ fún mi, tó sọ pé ó wà ń bẹ̀, ó ní ọkọ ẹ̀ Ọlábọ̀dé, ó ní low sperm count, pé àtọ̀ ẹ̀ ò lè dánmọ́ rárá rárá rárá, but ó ní ti bẹ́ẹ̀ yóò kú yẹn pé yẹn dà, ó ní yẹn kún dàda, pátọ̀ yẹn lè dánmọ́.
Ọlábọ̀dé ní low sperm count. Ẹ̀hẹ́n, ah ah, èmi náà wò bẹ́ẹ̀. Ah, mo ṣàwà suspicious pé nǹkan kan wà fishy. Mo lẹ́yìn kí n gbérù gbèsè tí mo gbé yìí. So Ọlábọ̀dé ṣètò yẹn bọ́ kò sọmọ kankan lára ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀. Akérégbé ẹ ti júwèé bí tá a máa fokùn sí lọ́rùn ẹ̀. Àtàpàkọ́ ẹ ti júwèé ọ̀kan fún mi. Ẹ̀ẹ́ àbó ṣe wà yẹn, èmi ò ní falábọ̀dé o. Àtàlẹ́ máa fẹ́ kòròfo. Bẹ́ẹ̀ yìí òkú ni màá rọra fẹ́. Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá jọ o, madam. Ẹ á dà kẹ́ gbá Ọlábọ̀dé mú, kẹ́ má kàn máa da nǹkan sínú apẹ̀rẹ̀ lásán.
Tẹ̀bí nǹkan tí mo sọ ń sìn náà nìyẹn, pé ebe yìí òkú ni màá fẹ́, pé mi ò lè Ọlábọ̀dé ṣe nǹkan kan. Àmọ́ ni omi pé mo máa tún ìkànnà lẹ́yìn Ọlábọ̀dé o. Kò possible ni omi pé máa filẹ̀ náà. Mi ti lè filẹ̀. Tí máa filẹ̀, mo sọ change ara mi nìyẹn. Èmi ò lára òfó. Gbogbo tó ti ń gùn lára mi, máa gba gbogbo ẹ̀ lára ẹ̀. Ṣé màá wá gbá lọ́ọ̀sì? Ṣé lè gbá lọ́ọ̀sì?
Ẹ̀kọ́ lè lọ́mọ, kí ló dé?
So ìtàn so ti tó lè so ti tó ìwọ wá lè di gbọmọgbọmọ, ọ wá sílé ọ̀dọ̀ tèmi, ọ wá fẹ́ gbé ọmọ àbí? Ah, so you enter here because you ọkọ ló lọmọ. You charge by assurance or insurance, pick anyone there.
Today, I am ready to die. Tí mi bá ti mú ọmọ ìkó yìí náà gbà ẹ́, everybody ló máa kú, ọmọ yìí nìkan ló máa kú.
No!
Yes.
You are under arrest. Hands up! Ẹ mú bá ẹ mọ́ dàrẹ́. Ọyẹ máa mú lọ.
Ọmọ mi nìyẹn o.
Mọ́ bọ̀ sí.
Ọmọ mi nìyẹn o. Ẹ bá mi mú ọmọ mi o.
Ẹ mú jáde fún ẹ mọ́
Ọmọ mi nìyẹn o. Daughter mi nìyẹn o. I will take my daughter.
Arrest him! Arrest him! Arrest him!
Ọmọ mi náà lọ́wọ́ abẹ́ yẹn o.
Ọ̀dọ̀ wà ní. Ọ̀dọ̀ wà ní. Ìwọ àṣeyàn ló lè àṣìwọ̀ ẹranko ẹni ṣá so ọkọ ẹ̀ níyàbí láìláìlá orí ẹ̀ ti dàrú. So àṣẹwó nìyẹn. Ìwọ ń fi eku kọfí rẹ ọmọ méjì àbí? Nǹkan tí màá ṣe fún ẹ kí n tó lọ bá wèrè ara ẹ ní tẹ̀sán bẹ́ẹ̀ yẹn, màá rí mọ́ pé mo gba ẹ̀mí ìwọ gangan fúnra rẹ.
Ẹni tán Adédìran Aláwáyé, ó máa kú iṣẹ́ ọpọlọ. New Era Films and Music Productions Limited ló tún gbé jáde o. Saheed Akínyẹmí ló darí èyí o. Sinimá yìí lóye ládùn, ṣe ti fi kọ́gbọ́n wò, ṣe ti fi kọ́gbọ́n.
Afẹ́fẹ́ ti fẹ́, afẹ́fẹ́ ti fẹ́ o.
Ìṣeré Ó lè jọ bí àwàdà o, èyí kì í ṣàwàdà o.
Ojú ọ̀dàlẹ̀ ti fara hàn, abẹ́ òrọ́jú ayé bí. Afẹ́fẹ́ ti fẹ́ o, ìmọ́lẹ̀ ti tàn lẹ́yìn òkùnkùn tó ṣú o.
Ẹkú iṣẹ́.
Ojú ọ̀dàlẹ̀ ti fara hàn, abẹ́ òrọ́jú ayé bí.
Ṣe ráyé.